Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹlẹ́fẹ́ sọ ọbẹ̀ kan tẹ lálàrí mọ́júmọ́.
Àyìn lálà mo jẹ ni.
Ah, kì í ṣàlà, ẹ jẹ́ ni.
Mo jẹ ni.
Ah, ẹjọ́ ọbẹ̀ nìkan àbí òkèlè wà ń bẹ̀?
Òkèlè gbọ́dọ̀ wà nbẹ, tẹ́ bá jọbẹ̀ nìkan kò lè lọ.
Kò ní lọ.
Akànjẹ̀bi 0/50 ni, kò lè lọ, 50-50 ni, ó gbéra tán ni.
Àwọn èèyàn ní bá bí pé ẹjọ́ o, irú ọbẹ̀ wo ni?
Ọbẹ̀ wọ̀rọ̀wọ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ bá tu ẹ̀bà tútù, ẹ̀bà tó fọwọ́ sù, bẹ́ẹ̀ ni, ẹ̀bà tó ti yewú tẹ́ bá fọwọ́ sù pẹ̀lú ọbẹ̀ wọ̀rọ̀wọ́, ah, Ọlọ́run kábíyèsí rẹ̀.
Ọbẹ̀ wọ̀rọ̀wọ́.
Bẹ́ẹ̀ bá jẹ́, inú yẹn gó máa dùn pé kíjọba máa ṣe tiwọn, kí mi náà máa ṣèjọba mi nínú ilé mi.
Kẹ́yìn náà máa ṣe tí lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, bí a ṣe máa ṣe ni pé ká má gbàwẹ̀ yẹn lásìkò.
Bẹ́ẹ̀ ni.
A máa fẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá dé láti iléeṣẹ́ OEA, àǹtí àlùfẹ́ máa fún wa ní ewì weekend. Ṣé tí wàá rí ewì yẹn, ìbá ní bóyá ká fi dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣoore lánàá.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe pé bóyá ká lè gbà mí sí lọ́wọ́ wọn, ṣùgbọ́n láti fi ìfẹ́ mi ìmoore hàn.
Bẹ́ẹ̀ ni.
Torí lánàá àwọn èèyàn wọ́n rí lè fi ìfẹ́ hàn yín.
Wọ́n múnú wa dùn lánàá.
Wọ́n múnú yín dùn lánàá.
Bẹ́ẹ̀ náà ni pé ẹ bá dúpẹ́ orí àná yóò tún wá rómi gbà sí.
Ṣé pé tẹ̀ ń sọ ni pé bóyá àwọn sẹ́ẹ̀tì míì tó máa múnú yín dùn lẹ́nu?
Àsọ bẹ́ẹ̀ o, òwe Yorùbá.
Ó kìlẹ̀ tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, òwe Yorùbá yẹn náà dẹ̀ ni kí wá ṣe pé ara àwa nìkan ìwọ̀n tọ́lọ̀ gan bá ṣèyàn lóore, Èèyàn gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí wọ́n tún lè mí gbà náà ni.
Sọmọdé bá dúpẹ́ orí àná. èèyàn gbọ́dọ̀ dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ̀ bá ní wá wáyé tó fi ń dúpẹ́, Ọlọ́run mo fẹ́ gbà mí.
Mo fẹ́ gbà mí ni, mo dúpẹ́ orí àná ni.
Tó ewì máa wá láìpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n iléeṣẹ́ OEA ibẹ̀ la máa lọ káwá tó ṣàlàyé ẹ̀ fún ẹ. Má gbàgbé rédíò app ìpè gbogbo ẹ̀yin tẹ́ ti máa ń sọ ayé ẹ máa bá mi ó pò kìíní yẹn. Ẹ̀yin tẹ́ ti máa ń sọ tẹ́lẹ̀ pé YouTube lẹ ti máa ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ fẹ́ máa gbọ́ wa lásìkò tá a bá wà lórí live lórí rédíò. Ọ̀rọ̀ yẹn náà jìnnà, app yẹn lẹ ti ń wò lórí fóònù ayé bọ̀bọ̀ yẹn. Ẹ kàn máa lọ sórí Play Store fẹ́yìn tẹ́ ń lo Android phone, ẹ download QH Radio. Tẹ́ bá ti tẹ QH Radio sórí Play Store yín, QH Radio, kọ́lọ̀ tẹ́ máa rí mẹ́ nìyẹn o, green àti red, green pẹ̀lú red òní logo yẹn. Ẹ wá ti rí Accra to the World nísàlẹ̀, ẹ download ẹ. Tẹ́ bá ti wá fẹ́ gbọ́ wa, ẹ wo kíní bíi play tó wà lápá ọ̀tún yẹn, òun lẹ máa click. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ń lo iPhone, orí App Store lẹ́yìn máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ download QH Radio lórí App Store. Tẹ́ bá ti download ẹ̀ tán, ẹ click lórí ẹ̀, kẹ́ ẹ dẹ̀ click lórí play yẹn, ẹ̀ ń gbọ́ wa live nìyẹn. Àsìkò tí ẹ wà máa gbọ́ wa, aago 1 ọ̀sán Ghana time, kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa ká ti péjú sórí rédíò. Aago 1 ọ̀sán Ghana time òun ni a máa ń bẹ̀rẹ̀ ètò wa Lẹ́yìn ìgbà yẹn, tá a bá parí ètò kan, àtún continue fún kan. Tẹ́ bá wá rí pé ẹ̀ tètè gbọ́ wa láago kan, after 20 to 30 minutes kẹ́ ẹ tó gbọ́ wa, bóyá máa ti débẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ OEA Apps láti polówó nǹkan tí wọ́n ń ta fún yín. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé kinní kan tí wọ́n pè ní ọṣẹ Túdè. Àti polówó ọṣẹ yẹn ní 2021 fún àwọn kan, àpolówó ẹ̀ 2022, kódà last year àtúnpolówó ẹ̀ kó tó di pé wọ́n ló ti tán níléeṣẹ́ OEA. Ṣùgbọ́n ní ìsìn, wọ́n ní àtúnṣọ fún yín pé ọṣẹ Túdè yẹn ó tún ti wà ń tajà burata. Iṣẹ́ wo lọṣẹ Túdè ṣe? Wọ́n ní ọṣẹ ìbílẹ̀ tìṣẹ̀ǹbáyé, spiritual soap ni fún àwọn tó bá jẹ́ pé wọ́n ní spiritual problem. Oníkálukú ló mọ orúkọ tó ń face, kọ́ ló má jẹ́ kó gun borí wa.
Àmì Ọlọ́run.
Ṣùgbọ́n ṣe Túnde yẹn, gbogbo àwọn tó ń rà á, wọ́n ní tí ẹ tán bá ṣe fi ń wẹ̀ báyìí, wọ́n ní gbogbo problem àwọn ló máa mú kúrò. Anything tó bá jẹ́ mọ́ ogun, kódà wọ́n lè lò fún ọmọ, ìyàwó lè lò, ọkọ lè lò, anybody lè lò. Káṣá àti mú tó bá jẹ́ mọ́ spiritual problem ká mú kúrò. Tẹ́ bá ti rà á, wọ́n lè máa fi wẹ̀ ní. Tẹ́ bá dẹ̀ ti fi wẹ̀ tán, gbogbo problem lè ti wẹ̀ dànù yẹn. Àtàwọn àìsàn míì tàbí àrùn tó bá ń ṣe yín, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Lẹ́yìn tẹ́ bá ti gbọ́ ìpolówó wọn tán, a máa wá fún yín ní phone number tẹ́ máa fi pè ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ náà nìyẹn, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn gẹ́gẹ́ bá a ṣe promise yín. Lẹ́yìn ìgbà yẹn, àǹtí Àdùfẹ́ máa kéwì, àwa lọ kí gbogbo àwọn tí wọ́n ti wọlé sórí ìlà tí wọ́n ti darapọ̀ mọ́ wa. Nọ́mbà iléeṣẹ́ OEA òun lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ó yá, àǹtí Àdùfẹ́, tẹ́ ẹ bá ti kéwì fún wa tán, ká wá lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ètò. Ají Alhaji, my name is Pauline R. Sulaiman, Reverend Mrs. Grandma Afin. Okay. Mo ṣe kọ́kọ́ rí Grandma Afin tó ti ń wọlé náà. Ayé gbẹ̀ngbẹ̀ kọ́ọ̀rù kí ni ẹni yẹn wá ń padà wá, ẹni àná yẹn ẹ wá tó ń padà wá, ẹ wọ́n wọ̀ rí. Ẹ já gbọ́ ewì káàntì ìbò là ń lọ báyìí.
A kí wọn, á wà lọ Ìwó, Ìwó lódò ọba.
Wọ́n mọ̀ ní wọn nílẹ̀kùn ní wò wọ́n lẹ́rù.
Ọ̀nà ẹrú wẹ́wẹ́ wọn ní.
Sì ilé bá Mẹ́kà lọ wa.
Ẹ Wọ́n fẹ́ kí gbogbo ara wo ni wọ́n ní Ìwó nílẹ̀kùn, ẹrú náà fi ń délé.
ara ń jayé lọ́wọ́. Ilé wọn.
Ó lè ọ̀ wọlé.
Olè lè wọlé, ẹ mọ iye ẹrú tán nínú ẹrú ń bẹ, ìwọ̀fà ń bẹ.
Ẹrú wà lọ́tọ̀.
Ìwọ̀fà tún bẹ.
Ó ti tán, ẹ jẹ́ á lọ.
Àgbẹ̀ ní ọ̀làwùn aláwùn aró, àlùkò ní ọ̀làwùn yóò sì ìkẹ́ fún, lékèlékè ní ọ̀làwùn yóò sì ìkẹ́ fún. Bọ́mọdé wòye abá kọ́kọ́ ké igbe bàbá rẹ̀ ni ó sì mú bẹ́nu. Mórí bá mórí bá fẹ́lẹ́dùmarè ọba mọ́rímọ́rí ọba mi ti yọpọlọ ẹ̀dá wò àríra àlá o, ọba tó lè pa tó lè jí, ọba àwọn ọba, ọba tó tún jọ ọba lọ, ọba tó borí ayé, ọba tó borí ọ̀run ni ọba tó borí ohun gbogbo tí ń bẹ nínú ayé. Mo ṣe kákáká bí Ọba. Mo wá fi kíkí Olódùmarè ọba, mo fi káláṣà tolùdarí iléeṣẹ́ o. Ọ̀gá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaji Quadri Hamzat. Mo kí yín o, bàbá mi, ọmọ Ìbàdàn mẹ́sì ọ̀gàn nílé Olúyọ̀lé ní. Wọ́n máa jẹ́ ìrosùn, wọ́n máa fi ìkarahun fọ́nrín mu. Mo pẹ́ máa bẹ bó ti wù kẹ́ ẹ pẹ́lẹ́ ayé tó. Ẹ ò ní bùrìnbùrìn kẹ́ ẹ bá wọn jọjọ ẹlẹ́yà, ẹ ò ní bùrìnbùrìn kẹ́ ẹ bá wọn jọjọ ẹ̀sìn.
Àmín, àmín.
Ẹ ò wá ní jágbárè lásẹ̀ Elédùmarè ọba. Ilé onílé yín, ọ̀nà onínà yín lágbá Elédùmarè ọba.
Àmín.
Mo wá fi kíkí aláṣẹ àtolùdarí, mo fi kí gbogbo Kiwesh family pátápátá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àwa aláwọ̀ máa wá, ẹ̀yin láwọn máa bá lágbá Elédùmarè ọba.
Àmín.
A ò ní fẹ́nikẹ́ni sàwátì.
Àmín.
Mo wá fi kíkí gbogbo Kiwesh family pátápátá, mo fi kí gbogbo àwọn olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tawọ́ sí wa lánàá. Gbogbo yín pátápátá ni mo kí.
Àdúpẹ́.
Àmọ́ lóore mo ẹbẹ́ ni tá a bá ṣe lórí ẹgbẹ́ ẹ̀fà tí ó dúpẹ́, ó gbé gidi inú ìgbé èjé ni. Ẹni tá a ṣe lóore tí ó dúpẹ́, abaramóore jẹ ni wọ́n ń perú wọn. Ká má wà bá ìyá lábaramóore jẹ làṣẹ kí gbogbo yín pẹ̀nà òní tọwọ́ yín. Ibi tẹ́ ẹ ti mọ́wọ́ àgbà náà ò ní wọbẹ̀ lásẹ̀ Elédùmarè ọba. Ẹ ò ní mọ́wọ́ tẹ́ ò fi ra pósí ọmọ, ẹ ò ní mọ sàárè ọmọ, ẹ ò ní mọ tọkọ, ẹ ò ní mọ tàyà lágbà Elédùmarè ọba. Gbogbo ohun tẹ́ ẹ bá ń dáwọ́lé, ire ni ó máa yọrí sí lásẹ̀ Elédùmarè ọba. Mo wá fi kíkí gbogbo yín, mo fi kí gbogbo àwa Kiwesh crew pátápátá, gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Kiwesh Radio. Mo pẹ́ lágbára Elédùmarè ọba, ọpọlọ wa oníjọba.
Àmín.
Ṣìwàwù ṣìwàwù, mo ní kò ní gbé wa wọ̀ lásẹ̀ Elédùmarè ọba. A ò ní ṣì ìṣe, a ò wá ní ṣìwàwù, a ò ní tẹ́ lójú gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A ò ní tẹ́ lójú ọ̀gá wa lágbára Elédùmarè ọba. Iléeṣẹ́ Kiwesh Radio, mo wá fi ilé Elédùmarè lọ́wọ́, kò ní jóná lágbára Elédùmarè ọba. Ogun ẹja tẹ́lẹ̀ yìí ká fi wo òwò sán wọn.
Àmín o.
Elédùmarè ò ní jẹ́ kó dé balẹ̀ iṣẹ́ wa láṣẹ Elédùmarè ọba. Gbogbo ọmọ òwò tí bá wá bẹ nínú ilé, gbogbo ọmọ òwò tí bá bẹ nínú ilé, ẹjẹ́ máa bá yín délé àwọn bàbá ẹ̀yìn. Ìwọ olódò ọba tí ń jẹ tẹnigbọ́ ọ̀la o. Ìwọ olódò ọba tí ń sàn kẹ́kẹ́, ìwọ olódò ọba tí ń ká àbàjá, ìwọ tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́wẹ́, ìwọ̀fà wẹ́wẹ́wẹ́ ni wọ́n fi délé àwọn bàbá ẹ̀yìn. Ìwọ tí ò di ìdẹ̀rẹ̀ kìkìkì tẹnu rẹ̀ káàkó roboto. Ìwọ ọmọ dákọ́dábó, ìwọ ọmọ dábòdábò, ìwọ ọmọ dádàn ni wọ́n kéré kiri àwọn bàbá ẹ̀yìn. Ìwọ ìwòrìwò, ìwọ tí ó di ìdẹ̀rẹ̀ kìkìkì tẹnu rẹ̀ káàkó roboto, bó o bá fẹ́ dákó tó o fẹ́ dàbò, mo ní o gbé wá sí ìwọ olódò ọba. Wọ́n gbèrè inú gbọ́ládà o. Gbogbo ọmọ owó olódò ọba ti bá bẹ́ẹ̀ nínú ilé ibò ìtọ́wò ládùn ọbẹ̀. Bẹ́ẹ̀ bá wá ti fẹ́ ṣọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ ṣohun rere kan tàbí kejì, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ti gbéṣẹ́ fún wa pátápátá, gbogbo yín pátápátá là á kí pọ́n ayọ̀ ohun rere onítọ́nú lé yín. Ẹ̀yin tẹ́ ẹ gbéṣẹ́ Father's Day wá, lágbára Ọlọ́run, ẹ̀ nílọ present ẹ̀ fọkọ yín nù sáré.
Àmín o.
Lágbára Ọlọ́run, ọkọ yín ò ní dẹni àwa ti lọ́jọ́ náà.
Àmín o.
Ìrì ayọ̀ àwa máa fi léyìn ṣe bùgbé. Ṣíníṣíní nídìí òní ṣí yín nídìí ẹrù yín o.
Àmín.
Àjèjì obìnrin ò ní ìgbàyè yín lágbá Elédùmarè ọba. Ilé yín ò wà ní dàrú, àárín yín ò ní túká lásẹ̀ Elédùmarè ọba.
Àmín o.
Mo wá kí gbogbo bàbá pátápátá, happy Father's Day in advance. Gbogbo ẹ̀yin ọlọ́dún lẹ́yà o, gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá.
Yanyan.
Mo kí gbogbo wa pátápátá pé a kú ọdún léyà tí ń bọ̀ lọ́nà, a kú palẹ̀mọ́ ọdún léyà. Àṣírí gbogbo wa máa bò lágbà Elédùmarè ọba, wọn ò ní sọdún lẹ́yìn wa.
Àmín o.
Ǹjẹ́ bọ́bá wá bí yín pé ta ni kéwì adùn sí yín létí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní kí Sister Bukky Jesse, gbogbo yín pátápátá mo kí, bẹ̀rẹ̀ látòrí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa àti gbogbo Kiwesh family pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn, gbogbo yín pátápátá la appreciate. A tún wá appreciate àwọn gan fúnra ra wọn torí pé wọ́n pọ́n wá lé, wọ́n ní pọ́n mi lẹ́lẹ́gbọ́n yẹ́ mi sí. Bá a ṣe pọ́n wọn lé, àwọn náà pọ́n wá lé padà.
Adúpẹ́ lọ́wọ́ wọn o. Bàbá mi pẹ́ ta ni kéwì adùn sí i létí. Àdùfẹ́ àlóyìn lòun èmi jẹ́ o. Àdùfẹ́ àlóyìn lòun tí wọ́n wí. Aládùfẹ́ àlóyìn lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀ rẹ̀ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin, olóríire ọmọ ni. QH Radio International Santa lèmi kúkú ń ṣe.
Ah, ọkà yìí bọ̀bọ̀ báyìí. Àǹtí àdúfẹ́ ò fasọ́gbọ̀n fẹ́ kéwì.
Èmi fẹ́ kọrin ni.
Ẹ má jẹ́ àfọ̀rọ̀ lẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní nǹkan tó bá dé bá ojú, ó ti dé bá mu.
Ó wá dé bá gbogbo ara.
Ẹ̀yin aráalé, ẹ bá wa pé àwọn èèyàn kẹ́ ní kan súnmọ́ di rédíò, kò ní kálukú súnmọ́ tòsí. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ láti Nàìjíríà. Peaceful rally ó wáyé ní jẹta jẹta náà ni. Peaceful rally wáyé ní jẹta ní Àbújá. Gbogbo àgbáyé ló dẹ̀ gbọ́, ló dẹ̀ rí i pé àwọn èèyàn kóra wọn jọ, wọn lọ ṣe rally. Látàrí pé àwọn èèyàn ń pariwo pé ìdájọ́ òdodo bóyá kò lè sí lẹ́kọ̀ọ́, wọ́n ní tán bá lọ sí Àbújá bóyá wọ́n máa rí yàtọ̀. Mo rò pé àti ìfìn kankan ta àbí kí lè fẹ́ kí náà fẹ́ pè wá fún sí báyìí, nítorí àti ìsọ pé kéèyàn pè báyìí. Now, peaceful rally tí wọ́n ṣe yẹn, ìròyìn wa kàn wá lára lé ní pé wọ́n ní wọ́n ti arrest ọmọbìnrin tó lead the protest yẹn. Mo ní again? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Àwọn tó wá arrest ẹ̀, kí ni wọ́n ló ṣe fún àwọn tó fi arrest ẹ̀? Wọ́n ní wọ́n sọ kankan pé wọ́n ti arrest ẹ̀ lénìí. Ah, mo ní ọ̀rọ̀ tí a wá fẹ́ sùn mí báyìí pẹ̀lú pé peaceful rally ni wọ́n ṣe, wọ́n jà, wọ́n bà nǹkan jẹ́, wọ́n kàn lọ sílé ẹjọ́. Ta lẹ́ni yìí torí ta lẹ́ni torí Ọlọ́run ẹ ló àti sọ pé kẹ́ ẹ sọ anything, àti sọ̀rọ̀ tá a gbé wá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tá a gbé wá kẹ́ ẹ tó mọ nǹkan tẹ́ máa dá sí. Ẹjọ́ máa bí sà, ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tá a fẹ́ sọ kẹ́ ẹ tó mọ tẹ́ máa.
Bẹ́ẹ̀ni, tẹ́ máa pè fún.
Tá a bá ní ká máa sọ̀rọ̀ sí, kí náà fẹ́ sọ?
Wọ́n á sọ̀rọ̀ ìtàn gbọ́ lórí YouTube lánàá. Àwa dẹ̀ ní agbẹ́tà náà dànù, àtúngbé tuntun dé.
tèmi la tún mú wá báyìí. So mọ́mì wa tí wọ́n pè wá sí yẹn, ẹ jọ̀ọ́ máa ẹ jẹ́ ká sọ tá a gbé wá tán kẹ́ tó mọ tẹ́ máa dá sí. Ẹ ṣe mọ̀. Now, wọ́n wá náà ti mú ọmọbìnrin yẹn, wọ́n náà ti arrest ẹ̀. Wọ́n ní ṣé mo ti rí i pé àwọn èèyàn kan ló wà nínú òkùnkùn tí wọ́n ń tafà sínú ìmọ́lẹ̀. Ọ̀rọ̀ náà ó ka èmi náà láyàgbà tí mo gbọ́. Wọ́n ní ká sọ fún gbogbo ara lé pé bẹ́ẹ̀ ṣe ti sọ pé àwọn ọmọ tó ṣe peaceful rally yẹn, bẹ́ẹ̀ ṣe ni wọ́n ṣe dáa tó. Wọ́n ní àwọn nìkan sọ fún wa ní o pé wọ́n ti arrest ọmọbìnrin tó front kìíní yẹn gangan. Èmi dẹ̀ ti béèrè tí mo lè béèrè pé kí ló ṣe, wọ́n ní wọ́n ló ṣe nǹkan kan, pé presently báyìí kò ń ṣe pé wà under arrest o, wọ́n ti arrest ẹ̀ ní. Kò jẹ́ bí n ta gbé wá fún gbogbo ilé.
Ẹ ṣeun Alhaji adẹ̀kí, gbogbo ilé pátápátá àti àwọn tí wọ́n ń gbọ́ wa.
Ah, ẹ má jẹ́ kọ́kàn wá fò.
Kí n tó bọ́ sí orí n tá a gbé wa, máa fi apá bíi kí n kọ́kọ́ kí gbogbo àwọn tí wọ́n fún wa lówó pátápátá lánàá tẹ́ fi ránṣẹ́ tó Alhaji Quadri, wọ́n fi jíṣẹ́ o. Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ojú òní tì yín.
Àmín.
Ibi tẹ́ tí mowó náà kò ní í gbẹ o.
Àmín.
Àbòdí ni tómi olókun, bẹ́ẹ̀ ni àbòdí ni tómi ọlọ́sà.
Ẹ ṣáà ti dúpẹ́ tànà.
Bẹ́ẹ̀ ni.
Fáǹfààní àti tó tún fẹ́ ṣe lé nìkan yẹn.
Náà ṣe pé mo ṣe bọ́ sórí program lónìí ni.
Ó kẹ́ ẹ̀ tí mo bóyá ẹ tún máa gbà lọ́wọ́ àwọn míì lé ní, ṣùgbọ́n ẹ kọ́ dúpẹ́ tànà.
Kí wá dúpẹ́. Alhaji, tá a bá dúpẹ́ gan, Ọlọ́run ọba gan òbí wa wò. Nítorí pé àwọn tí wọ́n fún wa, Ọlọ́run ló mí sí wọn nínú tá fi fún wa. Ó wá yẹ ká dá ọpẹ́ yẹn padà. Yẹn ni pé bẹ́ẹ̀ ni Ọlọ́run gan ibà mọ́ yin Ọlọ́run pé adúpẹ́ orí àná, adúpẹ́ orí ẹ̀ní. So kí wàá làwọn ẹ̀dá tá wá ń rí táwa nílé dúpẹ́.
Dúpẹ́ lọ́wọ́ ara wa.
Àti dúpẹ́ pé ẹ ṣeun, ojú òní tì yín.
Ok, ẹ jẹ́ kí asáré dúpẹ́ lọ́wọ́ tó ti wọlé, tó ti wà lórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Mọ́mí wa Princess Ramat Adépéjú Ramat, wọ́n ti darapọ̀ mọ́ wa bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Bákan náà, ọlọ́wọ́ bọ́tìnì ti wọlé, ẹnjìnìà Akínọlá, àǹtí òrékè, wọ́n ti wọlé o. Erelu QH Radio, iye olóyè tuntun àná, great grandma láti UK, màmá ti wọlé sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò, mọ́mì. Mo kí gbogbo ilé o láti Verona ní Italy. Tajudeen ló kọ mi, Mr Taju akínyìn o pé ẹ káàbọ̀ sí orí ètò. Àǹtí Abímbọ́lá láti Amẹ́ríkà.
Ló kọ mi.
Àti Bímbọ́lá olóko ayégbẹ̀ngbẹ̀. Mr Azeez Ọlámilẹ́kan láti Libya.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Mr Samuel Jayesinmi, akínyìnpẹ̀, káàbọ̀ sórí ètò. Bákan náà, akí great grandma láti UK. Bákan náà, kí n wá kọjá lọ sí Amẹ́ríkà láti lọ kí grandma QH Radio ti Amẹ́ríkà.
Akí wọn o. Akí wọn káàbọ̀.
Grandma wa lamẹ́ríkà àti kíyìn o, ẹ káàbọ̀ sórí ètò. Mr Adéwùmí ẹ̀yẹ ẹlẹ́ẹ̀karùn-ún.
Ẹ káàbọ̀.
Akínyìnpẹ̀, káàbọ̀ sórí ètò. Prince Fash, àti rọwọ́ yín ìpè ẹ ti wọlé sórí ètò yìí, akínpẹ̀ káàbọ̀. Mr Fẹ́mi láti Abidjan, akéyìn náà lójú òní tìyín. Ẹ káàsán o láti Rome. Àti rí message yín láti Rome, ṣùgbọ́n àárí orúkọ yín.
Ẹ bá kí Pope.
Ẹ bá wa kí Pope.
Bẹ́ẹ̀ni.
Tó wàá gbẹ̀gbẹ̀ ọ̀rọ̀ nìyẹn. Báwo ẹ bá tún ṣe ń wọlé, a máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Alhaji, ẹ mo máa sọ pé mi ò mórin kọ, ṣùgbọ́n orin máa fi bẹ̀rẹ̀ yín tẹ́ gbé wá lónìí.
Ẹ mú ní kó, ṣùgbọ́n ẹ fẹ́ kọ́ tèmi.
Orin Àyùbá ni tó ti kọ tó ti kọ.
Tọ́ mi ọ́n.
Ẹ̀yẹ́ tí ẹ kọ tó kọ.
Ìyáálé ilé yìí ẹ̀wẹ̀ àwa ti mọ bí ẹ dé òkè.
ẹ̀yin àgbààgbà tó ń bẹ lókè, Àwa èwe tó ń bọ̀ lẹ́yìn
lẹ́ ò lè sọ.
Ó wá sọ pé àsìkò youth àti lásìkò youth o, Alhaji. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, Alhaji, mo fẹ́ title ọ̀rọ̀ mi ni pé "Nigerian youth, where are we going?"
Mr Ajibade, brother wa dáadáa, Honourable Ajibade láti Philadelphia lamẹ́ríkà, ẹ káàbọ̀. Ọ̀gán náà sọ pé àwa nìyẹn o.
Alhaji, tí mo fẹ́ fi title ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ lónìí ni pé lédè Gẹ̀ẹ́sì, "Nigerian youth, where are we going?" Àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣé Nigeria youth àbí Nigeria leader?
Nigerian youth.
Youth lẹ́sìn bá wí lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ok.
Where are we going? Àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, níbo là ń lọ?
Kí ló fa ìbéèrè yẹn?
Àwọn ọ̀dọ́ ni wọ́n máa jáde fún EndSARS, Alhaji. Àwọn ọ̀dọ́ ni wọ́n jáde fún EndSARS. Àwọn the same ọ̀dọ́ tí wọ́n lọ campaign fáwọn politician tó fi wà ní post, tó wà ní power, wọ́n máa fail àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ sì ń tẹ̀lé wọn. Àwọn ọ̀dọ́ náà máa jáde nígbà èyí tí ikú Timothy kò ṣe Timothy. Àwọn ọ̀dọ́ ẹ̀ náà máa tún jáde ní ìsìn tán lọ fún peaceful protest fún Mohbad l'Abuja. Ẹni tó tún front protest, wọ́n tún tì mọ́lé.
Bá a ṣe gbọ́ láàárọ̀ yìí nìyẹn.
Àwọn wo ló tì mọ́lé? Àwọn politician leader tá a jáde, tá a lọ campaign fún, tá a ń vote fún. Níbo làwọn leaders ti ń gbà tó fi ran ọ̀dọ́ lọ́wọ́? Ọ̀dọ́ mélòó ló ní future lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà ti ba ayé ẹ̀jẹ̀ ní Nàìjíríà, Lájì. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló jẹ́ pé òbí ti fi gbogbo owó tán nílé ayé wọn, wọ́n ti fi rán ọmọ wọn ní school láti fi lè jẹ́ èèyàn. At the end of the day, tó parí tertiary institution, tó parí university, tó parí polytechnic, tó serve tán, tán sì jọba tán, wọ́n padà jókòó sílé ni.
Wọ́n padà jókòó sílé.
Nígbà tí ọ̀dọ́ bá ń jáde tán lọ fún peaceful protest látàrí wọ́n ń wá justice fún ìkan lára wọn kí rẹ̀ mọ́ bá lè ṣẹlẹ̀ mọ́, tí wọ́n dẹ̀ ti ẹni tó lead protest tán tì mọ́lé. Kí ni message táwọn leaders wa tí wọ́n ń pass sáwọn ọ̀dọ́? Irú message wo ni wọ́n ń pass? Àwọn the same ọ̀dọ́ yìí náà ni wọ́n á dẹ̀ tún jáde nígbà tí campaign bá tún yá, látàrí owó tá a bá tún gbà, ẹ̀ tún máa máa tẹ̀ láwọn leader yìí. The same àwọn ọ̀dọ́ ìnàlẹ̀ tún máa jáde tẹ́ máa máa tẹ̀lé àwọn political leader yìí. Wọ́n ti ń fail wa for so many years back. Kí ló dé tí a lè fi ọjọ́ kankan wa náà fail wọn? Kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé láìsí àwa ẹ̀ lè dórí ipò, ṣùgbọ́n ẹ jẹ́ kó yà wọ́n pípé pé láìsí ẹ̀yin, ẹ ti project ara yín bí elébi. Àwọn náà dẹ̀ gbà yín tó tẹ̀sẹ̀ lọ pé bí elébi, wọ́n dẹ̀ ń fún yín lówó táṣẹ́rẹ́ pé ẹ jáde, ẹ lọ campaign. Ọmọ politician mélòó ló jáde tó campaign fún bàbá wọn? Ọ̀pọ̀lọpọ̀ wọn wà lamẹ́ríkà, wọ́n wà UK, wọ́n wà Canada.
Ẹ̀yin tí ẹ parí yunifásitì tẹ́ ẹ̀ rí bi lọ, ẹ̀yin lẹ ló ń campaign kiri. Alájí, ilé tí mo lọ́ra, ọ̀pọ̀lọpọ̀ graduate ló ti di ológogoro tó yẹ pé àárọ̀ láago 7 báyìí, ilé ológogoro náà ló ń jókòó sí, graduate.
Olóògógóró.
Tẹ bá gbọ́ speaking English ẹnu wọn báyìí, ẹ tún wò pé ṣé bí Nàìjíríà ṣe rí nìyí.
Aki Mrs Victoria Adébóyè láti Washington DC.
Graduate, ilé ológogoro náà ló ń jókòó sí láràárọ̀. Ibẹ̀ ni wọ́n á ti ka pépà tàárọ̀, wọ́n á jẹ, wọ́n á mú gògóró mbẹ̀. Ibẹ̀ ni wọ́n á tún lọ jókòó sí lọ́sàn-án, látàrí pé wọ́n lè máa jókòó sínú ilé pẹ̀lú àwọn òbí wọn nígbà tí wọ́n ríṣẹ́.
Káwọn òbí má máa ronú.
Táwọn ọ̀dọ́ nìyẹn o, torí tí wọ́n ní mo sọ lọ àníkù òǹbì, káwá padà sórí àwọn leaders wa. Ǹjẹ́ ọmọ tó lead the protest, kí ló ṣe tán fi tì mọ́lé? Ìbéèrè wa nìyẹn, torí protest wọn tí wọ́n ṣe, wọ́n tag ẹ̀ ní peaceful protest.
Bá ṣe pè nìyẹn.
Up till date, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ o, kò sí tàjẹ̀ sílẹ̀. Kí ló dé tí wọ́n ti ọmọ ọlọ́mọ mọ́lé? Àwọn ọmọ tó ń wá justice fún kan lára àwọn ọ̀dọ́ wọn, tẹ́yìn political leader tẹ́ ẹ wá fi power tẹ́ ẹ fi tì mọ́lé. Ṣé nǹkan tá a vote fún yín kẹ́ ẹ wá ṣe fún wa nìyí? Ṣé nǹkan tá a vote fún yín kẹ́ ẹ fi power yín kẹ́ ẹ wá fi ṣe padà fún wa lélẹ́yìí? Àwọn tó wà nínú ilé nígbà tí Mohbad kú, up till date, ẹ invite wọn rí sí station, ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò rí, ẹ arrest wọn rí. Wọ́n rádà wá station láti wá máa question bàbá Mohbad pẹ̀lú àwọn tó wà nínú ilé nígbà tí Mohbad kú. Kí Dàrúsà máa ní gọ́ọ̀sì láti máa sọ pé òun kọ́ ló ń gbé yọ̀ sí Mohbad láyà, òun kọ́ ló ń ẹ̀ bá mọ̀ ẹ̀ yípadùrà ni lójú àwọn ọlọ́pàá ní police station. Wọ́n ṣe anything sí. At the end of the day, àwọn yẹn ọlọ́pàá náà tún fún wọn security láti gbé wọn lọ sílé.
Ó dẹ̀ ti sọ rí tẹ́lẹ̀ pé òun ni.
Ó dẹ̀ sọ tẹ́lẹ̀ pé òun ni. Ẹ̀ẹ́dẹ̀ ṣe kankan lórí ẹ̀. Wọ́n dẹ̀ ní life àwọn ò secure, ẹ fún wọn ní security láti gbé wọn padà lọ sílé. Ṣùgbọ́n ìgbà tó ń ṣe birthday Liam, life wọn secure, tí wọ́n ń jẹ tán, mu tán, mọtí tán, yó. Ibi tá a bára lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Bàbá Mohbad tó ń fight fún justice ọmọ ẹ̀, ẹ̀ fún ní security one day pé kó secure. Ibi tá a bára lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Ebi àwọn kan ló wà nílé ńgbà tí Mohbad kú. Ebi Wùmí jáde tó sọ pé tóun bá sọ̀rọ̀, nǹkan máa ṣẹlẹ̀, ó máa tó pa ọkọ òun. Ǹjẹ́ ẹsẹ̀ wo làwọn ọlọ́pàá gbé lórí ẹ̀? Àwọn ìjọba tí wọ́n arrest lady yẹn l'Àbújá, ẹsẹ̀ wo náà gbé lórí ẹ̀ lórí ọ̀rọ̀ tí Wùmí sọ? Because Wùmí wọ́n bẹ́ẹ̀ gbá tí Mohbad kú.
Wọ́n náà ti arrest ẹ o.
Ẹsẹ̀ wo ni wọ́n gbé gbá tí ìyá Mohbad sọ pé ọ̀bẹ náà fi gún ọmọ òun pa, ipe Mr. Josi ló rọ́ Prime Boy wá? Kí ló dé tí wọ́n gbé kí wọ́n interrogate ẹ̀, ipe ibo ló ti gbọ́, báwo ló ṣe mọ̀? Wùmí sọ the same thing pé ọ̀bẹ náà fi pa Mohbad. Kí ló dé tí wọ́n sọ nǹkan kan pa ẹ̀ up till date? But petition tí Mohbad kọ sílẹ̀ kó tó kú against àwọn tó ń lépa ẹ̀, Mr. Elegushi, Sam Larry and co tí wọ́n ń lépa ẹ̀, ó ní bàbá Mohbad sọ̀rọ̀ lé lórí tí Mr. Elegushi competition against bàbá Mohbad kò ń bá lórúkọ jẹ́. But àwọn ọlọ́pàá lè dìde fún yẹn. Sórílẹ̀-èdè tá a bára wa nìyẹn? Ṣé orílẹ̀-èdè tá a bára wa nìyẹn? Tá a bá fẹ́, tá a bá kọ̀, àsìkò ti tó fáwọn ọ̀dọ́. A ti ń sùn, ó yẹ ká dìde. Àwọn ọ̀dọ́ tó yẹ pé àwa là ń gbàbọ̀dẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Alájì, tó bá sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ọ̀dọ́, orílẹ̀-èdè Nàìjíríà ò dá, àwa ọ̀dọ́ ni, kì í ṣàwọn leader tó ń rule wa ni.
Ọ̀dọ́ ni ò jẹ́ kó dáa.
Àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni ò jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà dá. Ṣé bí Prime Boy lọ sí court, ó lọ sọ tòótọ́, stand for justice, ipò òun máa sọ tòótọ́. Ìgbà tí Prime Boy jáde after 3-4 days, wọ́n máa lọ attack ẹ̀. Ṣé èjì daddy mi ló lọ attack Prime Boy ni? Ebí àwọn ọ̀dọ́ bíi ẹgbẹ́ náà ló pè lórí fótó threatening ẹ̀ tẹ́tù lọ attack ẹ̀.
Akí Mr. Shina Ọlá káàbọ̀ láti Chicago. Bàbá olóyè tèmi, ẹ má gbàgbé oyè ọkùnrin tí mo béèrè lánàá. Alo alọ́kùnrin tá a fẹ́ fún lóye.
Gbogbo ohun tí àwọn leaders wa bá ń ṣe, gbogbo táwọn political leaders wa bá ń ṣe, èmi ò ní rí wọn bú lónìí, mi ò ní rí wọn bú lọ́la.
Àti àdùfẹ́.
Àwọn ọ̀dọ́ náà ni màá máa descend padà.
Àwọn oyè ọkùnrin wo ló wà nílẹ̀?
Àwọn ọ̀dọ́ wa náà màá máa padà lé lórí pé àwa ni, àwa là ń gbàbọ̀dé fúnra wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwa là ń fún wọn láyọ̀yọ̀ àbí?
Àwa là ń gbàbà fún wọn láyọ̀, à ń gbàbọ̀dé ní nítorí pé ọ̀dọ́ lẹni tó kú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ́ ló lọ sí court láti lọ sọ òótọ́ pé bó ṣe ṣẹlẹ̀ ní. Ọ̀dọ́ ló tún lọ ń threaten Prime Boy padà látàrí ohun tá a jẹ lónìí tí ò ní gbé wa débi kankan lọ́la. Àwọn tẹ́lẹ̀ ń gbowó fún wọn, wọ́n ń báyé wa jẹ́. Àwọn ọmọ tí wọ́n ń live large ní Europe níbẹ̀.
Irú mọ́ṣẹ́ tí ẹnì mọ́lẹ́ lónìí, Alhaji, mo expect pé káwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ kí wọ́n rise up kan dìde. Àwa la vote fún tẹ̀ fi wọlé. Ó yẹ káwọn ọ̀dọ́ ká rise. Ṣé ó lè pa gbogbo wa tán ni? Tó bá pa gbogbo wa, tó bá pa gbogbo wa, àwọn foreign countries máa dìde against Nigeria.
Kọ́dọ̀ dìde.
Àsìkò ti tó báyìí, Alhaji, àsìkò ti tó. Àwọn ọlọ́pàá wọ́n ń ṣèjọba bó ṣe wù wọ́n, wọ́n pààyàn bó ṣe wù wọ́n, ń gbó lọ́wọ́ yẹn bó ṣe wù wọ́n. Bẹ́ẹ̀ náà làwọn state governors, gbogbo wọn ń ṣe bó ṣe wù wọ́n. Wọn kí ẹ̀ nípa aráàlú, wọn kí ẹ̀ nípa life aráàlú mọ́. After 4 years, a tún máa lọ máa campaign fún wọn. Wọ́n máa máa gbólórin wá fún wa, á máa jó. Àwọn ọ̀dọ́ lọ máa jójú ẹ̀sìn níwájú àwọn olórin látàrí pé ẹ fẹ́ campaign. Ẹ dẹ̀ máa lọ tó, ẹ máa lọ dìbò fáwọn tí wọ́n ń ṣekú pa yín padà. Pẹ̀lú ikú Mohbad, mo expect kí gbogbo ọ̀dọ́ Nàìjíríà kí wọ́n rise up, kí wọ́n go against the Nigerian government. Bó a sọ̀rọ̀, à ń gbàbọ̀dé fúnra wa ní ibi táwọn kan ti lọ fún protest lánàá, peaceful protest, làwọn kan ti lọ ń gbàbọ̀dé tó ti lọ ń gbowó lẹ́yìn. Báwo ni Nàìjíríà wa ṣe fẹ́ dáa? A máa dúró pé àwọn leaders wa ò dáa, àwọn leaders wa ò dáa. Àwọn leaders wa kọ́ ni ò dáa, àwọn youth wa ni ò dáa. Arúgbó mélòó ló ń jáde tó lọ fún protest? Ebe àwọn youth wa náà ni wọ́n ń lò. Àbólówó mélòó?
Olówó mélòó tiẹ̀ ń jáde jù?
Àwọn youth wa náà ni wọ́n ń lò. Ọ̀pọ̀lọpọ̀ graduate wọn, ọ̀pọ̀lọpọ̀ ló máa wà ní school wọn àdé inú òde ẹnu dùn torí kò sí òpù pé táwọn bá jáde àwọn máa ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń serve lọ́wọ́ NYSC, wọn ní òpù pé táwọn bá parí àwọn máa ṣiṣẹ́, wọn á padà sílé ni. Ẹlòmíì ló ń settle kó tó ríṣẹ́ gbà. Alhaji, ìquestion tiwa fún àwọn ìjọba ni pé kí ni lady yẹn ṣe tán fi tì mọ́lé?
Ẹ jẹ́ àlọ́dọ̀ àwọn aráalé ká ṣojú òpó lẹ̀.
Ebi peaceful protest ni wọ́n target àdégbòn kankan till now.
A ti ṣí ojú òpó lẹ̀ fẹ́yìn aráalé. Níta gbọ́ ta ni a mú wá fún yín nìyẹn o, gẹ́gẹ́ bá a ṣe promise pé bá a bá ti ń gbọ́ òun náà la máa sọ fún yín. A ní sọ̀rọ̀ yẹn láì dá, ṣùgbọ́n tá a bá ti gbọ́ a sọ jáde.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá a mú wá rèé o. Níta gbọ́, peaceful protest tí wọ́n ṣe ní, àbí peaceful rally la pè é, tí wọ́n ṣe ní Àbújá, òní wọn ló ti di gòbè, wọn ló ti di gòbè o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ káàsán o lọ́dọ̀ tí wọ́n, ẹ káàárọ̀ lọ́dọ̀ tí yín.
Yes, ẹ káàárọ̀ sir.
Ẹ̀yin ará Amẹ́ríkà.
Rédíò wọn.
Ẹ̀yin rédíò yẹn lẹ̀, yóò máa rédíò yẹn kẹ́ ẹ mọ̀ tẹ́ fẹ́ gbọ́n bẹ̀, ẹ̀rọ yín lẹ̀ díẹ̀. Kẹ́ ẹ lè gbọ́ wa dáadáa. Tó ọ̀rọ̀ nìyẹn mà, ẹ bá wa dá sí i.
Ẹ kú iṣẹ́ náà sir o.
Àǹtí Òrékè Erelú.
Yes sir, àwa nìyẹn o.
Ẹ ṣe mà.
Pẹ̀lẹ́ sir, mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín mà.
Yes sir, ẹ̀yin gbẹ̀ngbẹ̀.
Mo kí yín mà o.
Mo kí.
Ẹ ṣeun.
Ọpọlọ yóò ní ìdọ́gba.
Àmín mà.
Ẹ dàgbà ẹgbẹ́ fún wa o.
Àmín, àmín, àtẹ̀yìn mà, ẹ ṣeun mà.
Àǹtí Àbífẹ́, mo kí yín o. Ẹ pẹ̀lẹ́ mẹ́, kú iṣẹ́ náà mà, ẹ kú ìtọ́jú gbogbo wa. Ẹ ò ṣe rí ọ̀rọ̀ tí ẹ gbé wá láàárọ̀, ọ̀rọ̀ tó lágbára díẹ̀ ni. Ṣẹlẹ̀ rí ayé bọ̀bọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, wàhálà ìṣòro ìpè ẹ̀mí mi gbígbẹ́ mi àti à ń connect. Àwọn tó bá mọ̀ mí kó tó dì sí, mo stop láti máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà àti politics àti gbogbo ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Nàìjíríà. Kí ni reason? Because tí ẹ bá sọ̀rọ̀ fún wọn wípé ẹ̀yin lẹ máa láti dìde to fight for your country, wọ́n á níṣẹ́ fẹ́ káwọn kú ni. Wọ́n ń bẹ̀rù àti kú, ṣùgbọ́n wọ́n ń pa wọ́n díẹ̀díẹ̀. Mo máa ń sọ kíní yẹn fún ọ wípé ṣé ẹ rí pé ikú náà dé máa kú eventually? Kẹ́ ẹ kúkú wá kú ikú eléyìí tó jẹ́ yí pé wọ́n á lè pè yín ní hero wípé ah, àwọn ní ìjà fún ẹ̀tọ́. Ṣé kò wá bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ wá máa kúkú ìyàtẹ̀ ń kú dànù yìí? Because wọ́n á máa ní àwa tá a wà ní diaspora, àmọ́ nǹkan tá À ń sọ tá a bá jẹ́ káà náà wálé ká wá wo nǹkan tó ṣẹlẹ̀, káà náà wálé ká wá túlù wá ṣe. Àwa tó wà ní diaspora, we are not going to come and fix that country for you. We are going to help, but we are not going to be the one to be the front line. Ẹ̀yin tẹ̀ wá bẹ́ẹ̀ gbẹ̀gbẹ̀ lẹ́gbọ́dọ̀ jẹ́ front line, but they are not choosing to do that. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn right now. Nígbà tó fẹ́ dìbò fún Tinubu yìí, ṣe é yàgbẹ́ ni pé mo kàn ń pariwo ni pé kí ni ẹ fẹ́ fi bàbá Tinubu ṣe lórí ìbò? Kí ni bàbá Tinubu fẹ́ ṣe fún yín bẹ̀yẹn? Absolutely nothing. Bàbá yìí ti wà ní 80 something years old. He's not going to do anything. The only thing tó máa ṣe ni pé kán wá bẹ̀, káwọn náà tún wọ́n tún ṣe máa tán ní clean position, kán award gbogbo àyè fún àwọn tiwọn, kán lè tún múlù yẹn, kán tún darí ẹ̀ bọ́n ṣe fẹ́. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ṣẹ̀ṣẹ̀, fresh faces, fresh brain, fresh mentality, why tẹ̀yin ò dìde kẹjà fún ẹ̀tọ́ lù? No, ìsọkúsọ ni Bíọ́lá ń sọ, ìsọkúsọ lórí kì í sọ, nítorí wípé ẹ kúkú mọ nǹkan tẹ́ ń gòtò. Ẹ̀yin tó wà ní Amẹ́ríkà, ẹ̀ mọ́wọ́ sọ, ẹ̀ mọ́wọ́ sọ. Òun ni nǹkan tí òun mo ṣe sọ yìí pé ọ̀rọ̀ tí ayé bọ̀bọ̀ sọ lónìí yẹn ló dà pé wọ́n à ń connect mentally. Wọ́n dẹ̀ ń pa wọ́n díẹ̀ díẹ̀, wọ́n ń pa wọ́n díẹ̀ díẹ̀. Gbogbo wọn dẹ̀ ń torí àtẹnujẹ lórí èlò. Tó bá ti fẹ́ dìbò, wọ́n á pín 5,000 naira lé wọn lọ́wọ́, wọ́n á pín kóńgò ráìsì kankan fún wọn, àbí èmi à package gàrí kóńgò kankan, wọ́n á pín káàkiri àdúgbò ẹ̀ tí wọ́n wá tún jáde, wọ́n á tún máa dìbò fún the same set of people, the same set of people.
Ẹ ṣeun.
I refuse láti kúrò nínú box nínú Nàìjíríà yìí. They refuse to think outside the box. They refuse to act outside the box. Òun ló ń kó bá wọn dòní nílùú yẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Anybody tó bá mú níwọ̀n idea wa, ẹni bí ní ẹni ò mọ nǹkan tó ń ṣe. So èmi ò wá mọ̀ bóyá now, bóyá wọ́n bẹ̀rẹ̀ sí ríran sí, bóyá ojú wọn máa bẹ̀rẹ̀ sí láǹsì, bóyá wọ́n bẹ̀rẹ̀ sí rí pé ah, nǹkan ti bàjẹ́, bóyá káwọn wá tún ṣe sí, bóyá sìn they will try to, because at this point I don't know what they can do.
Ẹ ṣeun.
Ẹ wo rally, peaceful rally, peaceful rally, lọ gbé ẹni ẹlẹ́ni.
Torí àsìkò, ẹ ṣeun mà.
So make sense.
Ẹ ṣe gan ni mà. Àǹtí Òrékè Erelú, ẹ ṣeun gan ni mà.
Yes, sir.
Hello ma.
Ọ̀rọ̀ yìí ó kẹnu.
Hello, hello atọ́kùn, ẹ káàárọ̀ ń bẹ̀ o.
Àǹtí Bímbọ́lá, yèyé mọ ẹ̀ṣọ́ QH Radio.
Yèyé mẹ́sọ̀ QH Radio.
Yèyé Mẹ́ṣọ́.
Ẹ káàbọ̀.
One.
Hello, ẹ ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mà, À ń kí yín, yèyé mẹ́ṣọ́ QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
À ń gbọ́ yín dáadáa.
Àwa nìyẹn o.
Àti ń gbọ́ yín báyìí.
Ẹ ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín.
Ẹ rà pé connection yẹn ó ṣe kíní.
À ń gbọ́ yín.
Àti ń gbọ́ yín báyìí.
Yeah. Ok, ẹ ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ anyway.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí, nǹkan tèmi kàn fẹ́ sọ ni wípé ṣẹ́rí Nàìjíríà, Ọlọ́run nìkan ló lè bá wa dá sọ̀rọ̀ yìí. Ọlọ́run ló máa gbà wá lọ́wọ́ oko ẹrú, because oko ẹrú làwọn èèyàn wà nínú ìlú yẹn. Because ìlú téèyàn wà téèyàn ò ní lè sọ̀rọ̀, tí ò ní lè fi ẹ̀dùn ọkàn ẹ̀ hàn. Kò sí nǹkan tó wrong, kò sí nǹkan tó bad táwọn èèyàn bá protest. Tó bá protest, at least wọ́n ń try láti jẹ́ káwọn ìjọba mọ̀ nǹkan tó ń fẹ́ ni. Èmi ò dẹ̀ rò pé nǹkan kan wrong nínú yẹn. Ẹni tó dẹ̀, àwọn tó dẹ̀ protest níjẹta, kò ń ṣe pé bóyá wọ́n fa wàhálà àbí bóyá wọ́n ṣe nǹkan kan. No, they didn't do nothing. Kó wá di wípé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa arrest wọn. Ìgbà tí èèyàn dìde tó kúrò nínú ilé ẹ̀, tó sọ yí pé òun lọ sọ́jà, ó fẹ́ lọ ra aṣọ ọdún fáwọn ọmọ ẹ̀, ẹ níbi ní pé ibẹ̀ náà ti lọ arrest ẹ o. So definitely wọ́n ti wá délé ẹ̀, wọ́n dúró síwájú ilé ẹ̀, wọ́n ń ṣọ́, wọ́n fi tẹ̀lé wọnú ọjà. Ṣé ìlú nìyẹn?
Ṣèlú nìyẹn?
Inú ọjà.
Òun àti ọmọkùnrin tí wọ́n jọ lead protest yẹn, ìyẹn náà wà pẹ̀lú wọn bọ̀. Ó sọ fún yẹn pé kí yẹn jókòó síbi kan pé òun ń bọ̀. Ó ṣe mọ̀ pé kò ní yẹn ti wá Àbújá dẹ̀ ni ẹni ní lady yìí ń gbé. So yeah, so bó ṣe arrest ẹ̀ ló ṣe sáré pé bọ̀bọ́ yẹn pé ọmọ àti wá gbé òun níbi tóun wà. Ẹ lè imagine, ṣé ìlú nìyẹn? Kí ni nǹkan tó ṣe? Ṣé nítorí pé wọ́n gbọ́ wípé àwọn Haúsá ti fẹ́ dá sí i, àbí ṣé ẹ̀ṣẹ̀ ni wípé wọ́n fẹ́ béèrè nǹkan tó fa ikú bọ̀bọ́ yìí? Ẹjọ́, talẹ̀ tó wá fẹ́ fún wa ní ìjọba gangan, talẹ̀ tó fẹ́ fún wa ní justice? Torí kò tí ì yé mi.
Adẹ̀ ń adẹ̀ ń sọ̀rọ̀ yẹn lánàá, ṣé ẹ̀ pa àṣetò kan lánàá ta ní àwọn kan ń bínú pọ̀ tó lọ ṣe rally
Tí máa sọ pé
Bẹ́ẹ̀ ni.
pé wọ́n ní pé wọ́n fẹ̀sùn kàn, wọ́n fẹ́ dájà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀.
Second program wa lánàá nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀sùn tán máa fi kàn wọ́n nìyẹn báyìí?
Ẹ nǹkan tó fa wàhálà náà nìyẹn báyìí sí yìí, yeah.
Míwàá wọn jà, wọn dẹ̀ bá nǹkan jẹ́.
Wọ́n ọ̀dọ̀jà, wọ́n fa wàhálà, wọ́n fa wàhálà, wọ́n ṣe nǹkan kan. Wọ́n fa wàhálà, wọ́n ṣe nǹkan kan náà, but nítorí pé wọ́n ti gbé ọ̀rọ̀ wá sàbújá, kò dẹ̀ ń ṣe pé bóyá wọn ò gbọ́ tẹ́lẹ̀, wọ́n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó wá di pé bóyá àwọn house ti fẹ́, wọ́n ti ń béèrè pé òkè, kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ló fà á tẹ́ ẹ fẹ́ tó ṣẹlẹ̀ sọmọ ìtẹ́ fẹ́ fọwọ́ bò mọ́lẹ̀, ló wá di wàhálà ń sìn. Wọ́n ní àjẹkẹ́ lánàá, ọmọ kú lẹ́nìí. Kí ni reason láti lọ gbé ẹni ẹlẹ́ni? Kí ni reason? Ó lọ́mọlé, ó lọ́kọ́lé, ó lọ sọ́jà, mò ń bọ̀ ló sọ.
Àsìkò tí Àsìkò tí bàbá Mohbad náà dẹ̀ béèrè àlè ni wọ́n ní kan náà tó yọjú sí station.
Àlè.
So kí ni ṣe reason? So kí ni nǹkan tó ń tà láti sọ fún wa yẹn?
Àwọn pípì gangan, àwọn gangan náà fira wọn hàn bí ìgbà tí wọ́n mọ kankan pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Because ìgbésẹ̀ kan wọ́n á yọjú síbẹ̀. Èwo tún ni ti ààrẹ sọ ìyá ọmọ ilé wọn ṣáàbì sọ pé nígbà tán débi à àwọn ń béèrè ẹni báyìí kan, wọ́n ní àwọn fẹ́ bá Mr President.
Tó bá ṣe pé bóyá nǹkan míì, bẹ́ẹ̀ ni, tó bá ṣe pé bóyá nǹkan míì wà nínú ọ̀rọ̀ yìí, olótù, nǹkan míì wà nínú ọ̀rọ̀ yìí, ṣó kọjá yìí pé Mohbad kú ni? Tó bá ń ṣe pé nǹkan míì wà nínú ọ̀rọ̀ yìí tó fi di wípé wọ́n fi arrest àwọn tó fẹ́ wá òtítọ́, I mean, a justice fún ọmọ yìí, nǹkan míì wà nínú ọ̀rọ̀ yìí ló máa jẹ́ nǹkan míì wà nínú ẹ̀.
Ok, ẹ ṣé gan àti Bímbọ́lá.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ni wà, ẹ ṣé mọ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbá.
Hello, grandma.
Àwa nìyẹn.
Grandma gbogbo Great Britain.
United
Kingdom.
Kingdom. Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀, ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀. Ayé mighty.
Mo kí yín mà.
Ayé bọ̀bọ̀.
Yes ma, ẹ káàbọ̀.
Ayé Canada.
Ẹ ṣeun.
Ayé Ghana, Accra.
Bẹ́ẹ̀ ni mà.
Mo kí yín o.
Ẹ ṣeun mà.
Ẹ kú happy weekend o. Ẹ ṣe gan-an.
Yes, ma. Yes, ma.
Adúkẹ́. Ọ̀kan láwọn. Ẹyin fún jowó.
Ó di mẹ́ta.
Ìbàdí àrùn.
Ó di mẹ́rin.
Olórí láàfin. Èyí wù mí.
Ọkùnrin náà fi ń polówó rọ́ọ̀bù àtògùn ara ríro.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́yinjú ẹgẹ́.
Ẹ̀gbọ́n kan.
Àṣàkẹ́, Àmọ̀pé, Àwẹ̀ní, Àríkẹ́.
Grandma ti ṣe pàṣíà báyìí o.
Mo fẹ́ kí Aláàjì kan sọ pé mo ṣe pàṣẹ, ó dẹ̀ ti sọ. Ẹ ṣé gan-an. God bless you. God bless you all. Mo kí gbogbo àwọn tó ti pè é ṣe ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa lágbára Olúwa.
Ẹ ṣeun.
Aláàjì, mo kí yín o.
Yes, ma'am.
Akópalẹ̀mọ́ ọdún ọbẹ̀ oníṣẹ́lẹ̀ lágbára Olúwa. Ẹ ṣé gan.
Àmín o.
God bless you. Ṣe rí Aláàjì, tí n bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa ń sọ pọ́rọ̀ mi máa ń le. Honestly, bóyá torí pé gbogbo sector lùi ni mo ti tojú bọ̀, bóyá torí ẹ̀ ni mo sọ, and I will continue to be saying it. Màá máa sọ títí tí kingdom Ọlọ́run máa fi sọ̀kalẹ̀, tí kingdom ànábì máa fi sọ̀kalẹ̀, títí àwọn ẹlẹ́ṣẹ̀ ṣe ẹ̀yà oníṣàṣe àbí kí lẹ ṣe ń pè wọ́n, táwọn náà máa fi ṣe tiwọn. I will continue to be saying it. Tí n bá bẹ́ẹ̀ ń sọ, wọn mọ nǹkan tí mò ń sọ. Wọn kọ́ àwọn kan náà wà lórí platform tí wọ́n dàgbà jù mí lọ.
Mo ṣe kọjá 70 ni. Àwọn kan wà tó máa jù mí lọ. Àwọn náà dẹ̀ lè testify sí tó kúrò ní Nàìjíríà. Alájì, mo jáde ẹ, mo rí ẹni ní kiri Woolwich, ẹni tó jápa alẹ́kẹ́ lọ́mọ pẹ̀lú yẹn ti bàjẹ́ o. Ẹ mọ, ẹ sọ pé ẹ guess pé àwọn òdìlẹ̀ ẹni tó jápa. Ẹ kò guess. Ayé bọ̀bọ̀, Alájì, eyín fúnjowó, ẹ kò guess ní ṣókí pé ẹni tó jápa, ìyá ni o, àwọn òdì tó jápa kúrò Nàìjíríà.
Ah, bóyá bíi 35, 40.
Alájì, tí bá sọ fún yín pé woman tí mo rí ní Woolwich yìí tó jápa láti wá ṣe iṣẹ́ nani nílùú yìí pé kó nǹkan máa tọ́jú àwọn ọmọ, 62.
Ah, ó yẹ kán ti máa jẹ wọn mọ́.
Oh, yeah, God bless you. Ẹ bó ṣe ọpọlọ yóò níjọba, ọpọlọ yìí kò ní
Ẹ̀tọ́ yóò máa jẹ wọn mọ́ tó ń jápa.
62 years.
Ó yẹ kó ti máa jẹ wọn mọ́. Ká nílùú wa dání kí irú ìyá 62 yìí wá ní UK nínú òtútù yìí, tó jẹ́ pé gbogbo tó bá tó nínú òtútù, gbogbo iṣan wọn ló máa ní arthritis. Ṣé ẹ wá sọ fún mi pé ìgbà tí ìyá 62 jápa wá sí UK, ẹ wá ní Nàìjíríà máa da? I will continue to say Nàìjíríà ò lè da. Kí Nàìjíríà tó lè da, we need to remove all this àwọn jàgbàjàgbà Nàìjíríà jàgbàjàgbà. Ẹ jọ, ta ló kọrin yẹn? Ẹ wọ
Àwọn ò dẹ̀ rántí àti kò mbẹ.
Idris Abdulkareem ni o.
Honestly, wọn ò ẹ ti gbà tí wọn ò dẹ̀ ready àti kúrò ńbẹ̀. Tó o bá dẹ̀ kúrò ńbẹ̀, ìlú yìí ò lè da. Òkè wọn sọ fún mi, báwo ló ṣe máa da? Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin àbúrò, ẹ̀yin ọmọ, ẹ̀yin grandchildren, ẹ má bínú sí mi o sí nǹkan tí mò ń sọ yìí pé Nàìjíríà ò lè da. Ẹ wo daddy wa tó máa ń pè láti Nàìjíríà, olùsẹ̀ ń bí mi bẹ́ẹ̀ ṣe ń sọ ọ̀rọ̀ yẹn, inú ń bí mi seriously. Ẹ wo mo máa jẹ ọ̀nkúṣe ayékò tó máa ń pè láti Nàìjíríà kí ẹ wo, kò sí ọjọ́ kan tó máa sọ̀rọ̀ tí wọ́n ní sọ pé àwọn ọlọ́pàá Nàìjíríà pé àwọn máa ń gbàdúrà káwọn máa ní problem wọn ni. Ẹjọ́, ṣé ìlú tó bá da, ká dẹ̀ fẹ́ kó da, ká dẹ̀ mọ́ bó máa da, láwọn máa sọ pé káwọn ọlọ́pàá ká má ní problem wọn, láwọn máa sọ pé ká má ní problem àwọn ọlọ́pàá? They supposed to be our friend. Alájì, ìgbà tí mò ń kọ́ driving, ẹ lè believe, nílùú yìí, ìgbà tí mò ń kọ́ driving, mi ní driving license, mi ní anything. Mo rẹ̀ káwọn méjì sínú mọ́tò, mo lọ ra mọ́tò. Ẹ wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ọlọ́pàá ni mo béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀. Ọlọ́pàá ni mo béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀. Ó láti júwe ọ̀nà fún mi láti North London dé Kent. Ìgbà yẹn kò sí satnav, kìíní náà máa map ní road map. Mo map yẹn dẹ̀ kéré. Mo láti dá ọlọ́pàá dúró ni. Wọ́n ní any problem? Mo ní yes. Mo ní I'm lost. Wọ́n ní bí mo ń lọ. Mo ní mo ń lọ sí Kent. Wọ́n dẹ̀ direct mi. Wọ́n ní ṣé táwọn bá lead mi dé halfway, ipe ṣé máa mọ̀ ọ̀nà? Mo ní yes. Tó bá lead mi dé Old Kent Road, I know my way. Bó ṣe lead mi dé Old Kent Road nìyẹn. Àwọn ọlọ́pàá tó yẹ ká máa pè ní ọ̀rẹ́ aráàlú nìyẹn. Ṣé mo lè dá ọlọ́pàá Nàìjíríà dúró kí n sọ pé kó lead mi?
Awo ti lọ.
Ìfọ̀ á lead mi sí mọ́ṣúárì ni. Ẹ́ á lead mi síbi tó ti máa pa mi, tó ti máa gé mi wúnúwúnú, tó máa gba gbogbo àwọn ọmọ mi, tó máa gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi ni. Àwọn sọ pé Nàìjíríà máa dá. Ok, àwọn ọmọ jáde, adẹ̀ rí aláàjì mọ́ ń wú àwọn ọmọ yẹn níṣẹ́, mọ́ ń gbàdúrà fún wọn pé Olúwa, má jẹ́ ká rí problem pẹ̀lú àwọn ọmọ yìí o. Bí ayékòó tó ti máa ń sọ wípé àwọn ọlọ́pàá Nàìjíríà, ẹ má lọ, ẹ má ṣe wọn, ń gbàdúrà ni.
Ayé kò tọ́ dẹ̀ máa tẹnu wọn.
My fear ó wá ti come to true now. That's really my fear. Ipe ìwọ lọ́wọ́ má jẹ́ kó ń ṣe kókó àwọn ọmọ ní nǹkankan. Fear mi ó ti wá come to true. Ẹ wá ní Nàìjíríà máa da. Ẹ sọ fún mi, báwo ló ṣe máa da? Ìgbà tí àwọn ọ̀dọ́ dìde ń sìn wípé wọ́n pa ọ̀dọ́ ẹgbẹ́ àwọn, 9 months náà ti pa ìmọ́lẹ̀, no justice, àrómi ara rẹ̀ jẹ́. Àwọn ọmọ yẹn dẹ̀ wá dìde wípé ẹ jọ̀ọ́, àròbóyè ẹ̀gbọ́n ni àfiwátó yín létí ni wọ́ọ́rọ́wọ́. Àwọn aláàánú abiyamọ ilẹ̀ Haúsá, wọ́n dẹ̀ dìde sáwọn ọmọ yẹn. Ẹ wá parapọ̀ ń sì ẹ lọ́mọ yẹn. Ẹ jọ, kí lọ́mọ yẹn ṣe fún wọn? Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn. Ṣọ́pà àjẹ́ ilé wọn ni, àbókò ṣó ilé wọn, àbókò ọmọ wọn? Ẹ jọ, tí Nàìjíríà bá máa da, tí a sọ pé ó máa da, kò yẹ kó mọ àwọn ọmọdé yìí, ó yẹ kó tì wọ́n lẹ́yìn kó ní ẹ wo, ẹ ní sùúrù, ẹ má worry, à ń ṣe gbogbo agbára wa láti make sure pé ọmọdé yìí rí justice, ẹ máa lọ sílé.
Àbí?
Nǹkan kò dẹ̀ ní ṣe wọ́n.
Ẹ máa lọ lé, kò ní sí wàhálà.
Ẹ máa lọ, kò ní sí wàhálà, ẹ máa lọlé, nǹkan Ọlọ́run á dáàbò bò yín. Ẹ̀yin náà ẹ káàrí, ẹ̀yin kú mọ́ àwọn ìyá yín lójú. Kọ́dẹ̀ fàdúrà àtàwọn ọmọ yìí, káwọn ọmọ yẹn dẹ̀ lọ sílé wọn. Ṣé mo kọ́kọ́ àwọn ọmọ yẹn náà balẹ̀ pé ah, lóòótọ́ àwọn ní àwọn aṣojú rere, ṣé aṣojú rere làwọn ta ní ìyẹn sọ fún mi. Ìgbà tó mú àwọn ọ̀dọ́ sí, wọ́n ti mú, òkè, wọ́n ti mú ọmọ yẹn sìn. Ẹjọ́ tó lọ́run, gbogbo àwọn tó ń organize that protest.
Rally rẹ̀.
Níbo náà máa wà ń sìn? Àwọn tí máa sáré lọ́ọ̀yà káàkiri.
Bẹ́ẹ̀ ni wọ́n máa.
Àtúmọ̀ lùzọ, àtúmọ̀ bá ní pé kọ̀ọ̀kan gbọ́dọ̀ ṣọmọ yẹn. Ẹ̀jọ̀, ṣé Nàìjíríà máa wá da nìyẹn? Ṣé ó máa da? Ẹ wọ́n ní Sunday tó bá máa da, Monday láti máa rí. Ṣé Nàìjíríà máa da?
Sátidé. Sátidé láti ẹ̀ tí wọn.
Àbí Sátidé la máa ti rí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe Aláàjì, tí bá sọ pé Nàìjíríà ò lè da, kí pé bóyá mo hate ìlú yẹn, but I hate them with passion. Honestly, all our leaders, I hate them with passion. Mo dislike wọn because wọn ò láàánú èèyàn, wọn ò láàánú ọmọ mẹ̀kúnnù, wọn ò láàánú anybody, wọn ò kà wá kún, wọn ò kà wá ajá mẹ́ẹ̀mọ́ pè wá. Ṣé àwọn tó máa tún lè ṣe nìyẹn? Sọ fún mi, ṣé àwọn tó máa wọ́n ní youth of tomorrow, and this is the youth of tomorrow lẹ́ ń torment, lẹ́ ń pa ní kọ̀ọ̀kan. Ẹ wá sọ pé báwo ló ṣe máa da, Aláàjì, báwo ló ṣe máa da? Kí gbogbo àwọn tó ń gbọ́ mi kọ́ káwọn náà dá sí i. Èmi sọ pé Nàìjíríà yí pé ìlú ìwọ ní Nàìjíríà, nothing wrong with Nigeria, but àwọn tó wà ń bẹ̀, who is Nigeria? Ilé tá a bá kọ́ tí ò séèyàn ń bẹ̀, ó dahoro. Àwa náà nílé, àwa náà lèèyàn tó ń gbé bẹ̀. Wọ́n lè wá sí ìtajà àwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ wò, ẹ jẹ́ ká pariwo lọ́wọ́, nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ yẹn o, nǹkan kò gbọ́dọ̀ ṣe o. Aláàjì, mo fẹ́ béèrè lọ́wọ́ yẹn jọ̀tọ̀ lọ́hùn, ibo náà ti mọ̀ ọmọ yẹn? Ṣé Àbújá ni àbí l'Ékòó? Ibo náà ti arrest ẹ̀?
Àbújá ló ń gbé, Àbújá ló ń gbé. Kódà gan wọ́n ní ọjà náà ti lọ arrest ẹ̀ nígbà tí wọ́n trace ẹ̀ dé ọjà.
Ṣé àwọn wèrè wọn ò trace Boko Haram o, wọn ò trace àwọn tó àwọn kidnappers o, wọn ò trace àwọn rapists o, wọn ò trace àwọn tó ń jí owó ìlú o. Ẹ kí lorúkọ ẹ̀yẹ Yahaya Bello àbí kí lẹ ṣe ń pè é? Adúlóye tó ti kó sí, wọn ò tí ì trace ẹ o. Wọn èmi èfé olè, èmi èfé olè tó kó Nàìjíríà sí wàhálà tẹ̀ ń fowó rówó ẹni èdè ní Nàìjíríà máa da. Ẹ má jẹ́ bínú sẹ́yìn abiyamọ o. Tó bá sọ pé Nàìjíríà sì máa da, because inú bí ni wọ́n ṣe mú ọmọ yẹn. Kí ló lọ mú fún? Ẹ̀kọ́ ní ká má ṣe pé ní kí ló lọ mú fún? Kí ló ṣe? Kí ló ṣe tó gbé gbà wọn ni? Kò jalè, wọn ò dẹ̀ ṣẹ́nìtì, wọn ò bá nǹkan kan jẹ́. Kí ló ń tó lọ arrest ẹ̀? Ẹ sọ fún wọn kí kókó gbọ́dọ̀ sọmọ yẹn o. Tinubu, ṣé ò ń gbọ́ mi? Ò ń gbọ́ mi àti respect mi tó. Mo sọ pé Tinubu ló máa ní kó lọ arrest gẹ́gẹ́ yẹn. Nǹkan kò gbọ́dọ̀ ṣe o. Ọ̀gá ọlọ́pàá, ẹ̀yin náà bímọ o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ yẹn o. Otherwise ẹ bá bínú Ọlọ́run pàdé o.
Ẹ ṣe
Ẹ bá bínú àdàbí tó bá jẹ́ pé àwọn ọmọ olólùkọ́ ló dìbò fún yín, àdàbí tó bá jẹ́ pé ẹgbẹ́ra yín débẹ̀ ó kù ẹ. Anyway, kí ló ṣe àdàbí fún fúnra ọlọ́kùn gbéra wọn débẹ̀ fúnra wọn ni. Ṣé ẹjọ́ sọ lọ́run alájẹ bá wa pariwo wípé nǹkan kò gbọ́dọ̀ sọmọ yẹn. Everybody tá a bá ti ń pè, ẹ jẹ́ ká máa tag wọn. Nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ yẹn o, nǹkan kò gbọ́dọ̀ ṣe o. Then alájẹ, jẹ́ kí n ṣe léyìí kú kí n tó máa lọ. Ṣé mo pé mi nǹkan I was a bit quiet nígbà táwọn èèyàn ń sọ wípé kí fẹ́ Kẹ́mi Olúnlọ́yọ̀ international body kìíní kan body. Ṣé o pé tí wọ́n Kẹ́mi Olúnlọ́yọ̀ ti jáwọ́ nínú ọ̀rọ̀ Mohbad? Ó ti káwọ́ sókè, ó ní kí bàbá Mohbad kó gbé ọmọ ẹ̀, kó lọ sí ọmọ ẹ̀, kó lè gbà fọlọ́run. Ṣé ẹni tó fẹ́ lọ sábà nìyẹn? Ṣé ẹni tó fẹ́ lọ sábà nìyẹn? Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run, ẹ jẹ́ ká wọ́nà mi, ẹ máa dé tó bọ̀.
Ẹ ṣeun mà, ẹ ṣeun.
Ẹ ṣeun grandma.
Grandma láti UK.
Ah, ọkà grandma lára. Ẹ ló, ẹ káàsán o. Ẹ mà káàsán sá.
Alhaji, ẹ káàsán sá o.
Ọlọ́wọ́ bọ́tìnì láti Àbújá, ẹkùn ọkọ̀ àǹtí Kúdí káyà lọ sórí ètò.
Èmi nìyẹn o.
Ẹ bá wa dá Ẹ bá wa dá sí ní ṣókí.
Àwa nìyẹn. Ẹ kú weekend, mo kí yín.
Yes.
Ayé bọ̀bọ̀, mo kí yín.
Ẹ ṣeun sir.
Gbogbo studio. Àti Àdùfẹ́ Akéwì.
Ẹ ṣeun sir.
Ayé bọ̀bọ̀ o.
Yes sir.
Ṣé ọ̀dọ̀ arúgbó lẹ gbé dàgbà ni?
Ó fẹ́ pẹ́ mọ́ díẹ̀.
Àwọn ọbẹ̀ oríṣiríṣi tẹ̀ ń darúkọ yẹn kò ń ṣe ọbẹ̀ 80s, 90s, no. Àwọn ọbẹ̀ bíi ká máa ní 60, 70 kìíní kan ní gbogbo ọ̀dọ̀ arúgbó lẹ gbé dàgbà. Tẹ́gbọ́n ẹ máa dárúkọ gúrẹ́ ọlọ́bọ̀rọ̀ pàdé mi nígbùnpá àpọ̀n ẹlẹ́gùsí.
Tó.